Idiots. And you didn't tell them that you came back to us that you need more money. You are messaging.
See, Barrister Olaide, please. It is high time you stop shading, as in you stop covering people, okay?
Kí ni gbogbo pátipàti?
Because of you guys covering people, that's why they go on destroying your reputation. They start maligning your images. Please, kí ló wà ńbẹ̀?
What's this nonsense? I keep quiet. We kept quiet for you.
Enough of that. Enough of that. Open anything.
We kept quiet for you.
So far your hand is clean. That's why I see Olaide, you will see, they will say, ah, Olaide is covering because he has secret with him.
No, I'm not. I'm not.
He's covering, he's trying to cover.
No, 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 no.
No, stop it. Stop it.
Hold on, hold on, hold on. Now, I just seen the message. When I said I'm just laughing. It makes no sense because you know the thing is, so I just saw the message now.
That's nonsense. That is arrant.
I just saw the message now.
See, make that guy they take time. Make that guy they take time. You've done enough in that group that you created, and thank God you went your way.
Your you
So stay on your lane.
you have challenged Comfy.
I knew what you said about me. Did I come online to say it? I knew the fucking things you said about me. I knew how you conspire when I will not be on the call. Did I say anything about that? And you are sending message because I said we pay your brother. Ṣé wọn sanwó fún àbúrò ẹni? Ó lé mi ń pè ẹ́ ń scammer. Kò ní dá fún ẹ, kò ní dá fún àwọn tó ní ẹ. I go enter am with you. I swear down. If you vex me now, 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 I go enter am with you. The same Olori Ebi where you dey go in place now. You know what you tell me about Olori Ebi? Chomo, you know, you remember say you tell you know the things you said about Olori Ebi.
Daddy, young daddy, if it is young daddy, if it is that Olori Ebi, oh, please bring it out. Bring it out. Bring it out.
Do you know what you told me about Olori Abi? Abi kò fẹ́ yẹ ni. You can't dey go the message, they threaten. Kò ní dá fún àwọn tó ní ẹ. Because I kept quiet. Abi? Because I just want peace, make it rain. Say, make all man dey where dem dey. Make everywhere cool and calm. Make you no result say this thing. You.
York, York Daddy.
Please, please, please. I go offend people. Abeg una no vex. I take up beg una. This is the height of this pet cake.
Please, please. It's okay.
We call people, we make a call because I did not join.
Please, can you just calm down?
We'll be telling them, mi ò fẹ́ join ni, mi ò sí ibi iṣẹ́. What nonsense! And I kept quiet.
Who's muting me? Nobody should mute me, please. Nobody should mute me. Nobody should mute me, please. Yo, can you just calm down, please?
This today should be the last time. I dey warn you now, you dey listen, guy. Today should be the last time you try that move with me. Today should I dey tell you, I go go dig, I go dig your matter.
York Daddy, please, can you calm down, please?
Person get issue for inside group. Two people get issue. You caused it. The idiot, this Peter will be fool now.
York, okay.
This oh God, leave me now.
York, please now.
I go end the life oh. This Peter will be fool now. You caused that issue between these guys. You went behind. You were begging Bayo's wife.
It's okay, York Daddy.
Like it was that lady that come for Bayo's wife. You were begging.
Please don't. Oh God.
When the matter reach, make you talk through. You dey kalolo kò ní dá fún ẹ. Idiot.
York, please, can you calm down?
No be you spoil the group. Abeg, who dey talk?
York, it's okay.
Come on. Wetin be all this one now?
Can you just calm down, please?
When people are saying York to talk, see, I can talk this thing without York using his voice. So, company saying maybe nobody's covering anything. I can analyze that idiot. He's an idiot anyway because they know I blocked him before anyone blocked him on everyone, everyone on Twitter. So that's what I'm saying. He's a bastard. I know him very well, but we can do it cleanly without using our voice. That's what I'm just saying.
No, no.
Baba, calm down. I dey want
Olaide, yeah, you're very.
now.
You know. But wait, No, hold on.
Olaide.
I have to make it calm down. We go settle this matter. We go analyze am normally. There's no need to be, you know. Uncle you know. I know, you know. But calm.
Pastor Ifa, but Olaide, wait, Pastor Ifa, I will block you if you repeat anything. They should drop who. Do you think you people can just come to a life and disrupt a life? My block, eh? I don't tolerate nonsense.
Abeg, calm down. That's how to see.
E no go better for you if you no take that action. That action wey you wan take, pet keg, kò ní dá fún ẹ tó o bá take care. Peter, that action wey you wan
Your dad,
Your guy, it's okay.
take,
It's okay. It's okay now.
That action, hold on now. That action wey you wan take, e no go better for you if you no take am. I swear, I wish I just see you like this.
It's okay, please. It's okay. That's enough.
I go dey work, this idiot go dey gossip me for group chat.
Enough. It's enough.
Shebi you call yourself pastor.
It's enough.
Na so pastor dey behave? Ordinary seven people for inside group. Peter, you no fit coordinate. O dájà sílẹ̀ láàrin àwọn family members. O fọwọ́ ara ẹ bà group tó ní, o bàjẹ́. Idiot.
Your
Dey tell me, you come dey tell me say you wan. Okay, no worry.
If this show is not about
No worry, no worry, no worry. Don't worry, don't worry, don't worry, don't worry.
Please.
I have paused.
Don't divert now.
I promise you, I go do one show for you.
Please, please.
Peter, I dey promise you. This thing wey you say you wan take action, so that you go fit take that action well well. Kò ní dáa fún ẹ.
Honestly speaking, to be honest, I cannot fault Honorable York. This thing is getting too much. Good afternoon, everyone. Àti dákẹ́, àti dákẹ́, àti dákẹ́. They thought we cannot talk. Is it because we are just overlooking so many things? They think they will just come and rubbish us? It's because we've been keeping quiet for them. Eh? At least nǹkan kan ó yẹ ká máa gbá ojú wọn left, right, center ni. I'm not faulting you, Honorable York, please. If you want to vent, vent, but tó bá ní òtítọ́, ẹ calm down, kẹ́ momi sùúrù. Ṣé ti gbọ́?
Ẹ jẹ́ lọ mú mi, ẹ ṣé mà, God bless you.
Ẹ mọ mi jàre, ẹ mọ mi. Àwọn èèyàn rádaràda dédé. Ẹ́ wọ́n máa jẹ́ kí ọkọ máa bínú unnecessarily. Ah, it is well.
Thank you so much, ma, Your Highness. Ẹ ṣé gan, God bless you. Your dad, abeg, calm down, abeg.
Well, good day, everyone. I hope I'm audible. Or am I interrupting anyone? Please, if you can hear me.
Let's go. Let's go. All right.
All right, thank you. Sherry, well, as a celebrant that I am, I'm not supposed to be angry, but notwithstanding, kò sẹ́ni tó máa rínú tí ò ní bí. Kò sẹ́ni tí nǹkan tó ń ṣẹlẹ̀ yóò bí nínú. But I will just say this to people who felt that they are done with justice and who have come out to show their worst, at least the peak of whatever evidence they said they've gotten, they've come out to spit it out. So it's now time for those kind of people.
Westo, Westo, mo fọwọ́ àtọmọdé ẹlẹ́nu, Westo, mo fọwọ́ àtọ. This new tweet, this new compu guy, when that issue happened between Bayo and this guy, I reach out to him, he explained what happened to me. Now to come out and just talk am for life, make dem settle. Ó wá ń pẹ̀pẹ́, you no go. Okay.
All right. So, like I said, it's now time for those who have come out with the peak of their evidence, the highest of what they've gotten, like the reason why they are tired of justice and all they have gotten. Now that everything is out, it's now time for them to now take a back seat. Yorùbá sọ wípé ifá bàbá ẹni tá a bá gbé tá a dà lọ́dún 7 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ò bá ti gbè wá, wọ́n ní ká fi sílẹ̀ ká ṣe nǹkan míì ni. And I think at this stage, they've tried, they've done a lot, and wọn kò gbè wọ́n. So it's time for them to just take a back seat and to just leave it for those who still have interest. And for them to have come this far to say these are their reasons, these are their evidence, it means they have wọ́n ti dé limit wọn, wọ́n ti get tired. That's the reason for all that has happened. And it's time for them to just say, okay, if you are no longer interested or not doing anything, don't blame us. This is due to this, this is due to, like they've gotten their reasons. So they should just stick to their reasons and take a back step. Aloba should be allowed to breathe.
Guresi should be allowed to live his life. Westo should be allowed to do his things in his way. They have also gotten their way of doing their things. And I think every other people that they have tagged as one or two, tagged with bad names or tagged with whatever, should be allowed.
I think for the Aisha
People should be allowed. Now, going forward, I think it's just a grace of God for so many of us. The intention from them was so bad, they never meant well. Ọlọ́run ló kàn ṣọ́ àwa kan, Ọlọ́run kàn gbà wá, Ọlọ́run kàn jàjà yẹn fún wa somehow, somehow. And it's glaring because I don't know why they are so much toxic. They are so much, in fact, the venom in them is just, it is for me like, why? Why, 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 why? Though Guresi is fine. I think the worst is what has come out. And for me, I was telling someone yesterday that called me to say what my opinion about the matter, Guresi beating Baba. And I said, where do you see Guresi beating Baba? He said, oh, the voice note, the argument, if it is what I had, àwọn èèyàn máa ń súnmọ́ra wọn dé level kan débi pé they can tell themselves anything. I have friends like that. Some are not even, they are just below me. That come to me to say, ṣáà lè bá ìsọ̀rọ̀ ní Westo kò gbọ́, ẹ ó yá, kí ló fẹ́ ṣe wọ́ọ̀sẹ̀ ń gbà yẹn, ẹ ó yá, jókòó síbẹ̀ yẹn, ṣáà lè gbé o ṣe bá máa ń bá a sọ̀rọ̀, a máa ń gbọ́, àwa náà lè bá ìsọ̀rọ̀ ni. Does it mean that they are at times gan, èmi gan, I will come out for them to say, okay, tí mi bá gbọ́ mi gbọ́ ni ẹ̀ṣẹ̀ fẹ́ nà mí ni ó yẹ máa nà mí gbà yẹn. It's just a relationship matter. It's just a personal affair thing. And no one can really say except ẹni yẹn bá stupid or ẹni yẹn bá fẹ́ gbá game. People will know the extent of relationship between Baba and Guresi. It's as deep as anything. So whether, in fact, àwọn èèyàn máa ní, mo ní partners in crime tèmi now that we do nonsense, we do shenanigans together, and kò sí nǹkan tí ò mọ̀ nípa mi. So those ones can tell me anything. There is a friend of mine that just traveled out of the country recently. This is my friend that will come to me that tell me anything. Ah, Westo ṣó ya wèrè ni kò tó mi o, but àtijọ́ wà ó lè ní orí ẹ̀ dàrú orí. Ìfà mo ti sọ fún rí pé máa fọ́ gíláàsì mọ́tò ẹ̀, ó bullshit mi, mo bú guy dànù, àbúra wa, ìgbà tó dìrọ̀lẹ́ a tún connect. I think Guresi and Baba has gotten to that level of relationship and we cannot rule it out. If Guresi is telling Baba, ṣáà lè bá yín sọ̀rọ̀ kẹ́gbọ́ ni, ẹ jókòó síbẹ̀ yẹn náà, kí ló ṣe yín náà, ẹ ṣe máa máa ṣe bí obìnrin náà. I think the relationship has been built to that extent. That doesn't mean an insult. It's even an anger of protection on Baba. So how do someone now come out to say wọ́n ti gbá bàbá létí, ó ti ná bàbá? Why should people not think? Mo ti sọ̀rọ̀ kan. You see, people don't have a brain of their own. They are like robot that can be descended on and be manipulated to do whatever. And that is the problem Westo got with so many people. Because I decided to have a brain of my own and I decided to just digest things before I swing into action. And that is really provoking a lot. They have gotten their relationship, their personal dealings. I have a friend tá jọ máa ń lo bẹ́ẹ̀dì kan náà nígbà tí mo ṣe wá gbòòrò, tá jọ máa ń ṣe gbogbo tìgbò lórí bẹ́ẹ̀dì kan náà. Do you expect such a friend not to tọwọ́ bọ̀ mí lójú when we have misunderstanding? Do you expect such a friend to pity and pamper me when we have argument? If we now settle next minute or next hour or next day, does it mean what happened before was a, you like, I don't get it, I don't understand? Bóyá when you dey socialize, maybe a lot of them are depressed. And I say that most people that fall for this trick are those that join in between. Wọn ò bá wa bẹ̀rẹ̀ láti day one. To the glory of God, I was a pioneer member of Justice for Mohbad. I was the first to report the issue live, unedited, raw, as it dey happen. So why should someone now come to say that someone like me will not have a brain of my own to think deeply? Tí n bá fẹ́ wà carried away with the ovation, I know where to go. But will ovation just do it? No. Kí ló wá dé tó wá jẹ́ pé all of these things we are now descending on Aloba? What has Aloba got? What has he done wrong? Wọ́n na bàbá, wọ́n kejì bàbá. Bàbá yẹn jẹ́ ẹni tó lè máa dà káàkiri. Àbójú ẹni tí wọ́n lè máa nà. Bàbá dẹ̀ sọ̀rọ̀ kan láìvẹ̀. Ó ní odi tí ò gbọ́ràn, tí ò mọ̀rọ̀ sọ. Tán bá nà tó bá dùn, á sì fi ọwọ́ ṣe how much more ẹni tó lẹ́nu, tó lọ́wọ́, tó ní gbogbo nǹkan to himself will now be looking and be keeping quiet. Guresi has only gotten a second chance.
And God that gave him the second chance to live, I know the God has a mission and a purpose for him. He has not completed his work. And I will just say, kò sẹ́ni tí ò ní backside. That doesn't mean that we don't have. I have my own dark side too. I'm not perfect. And that is the reason why I always appreciate people that call my attention. Or even if they use the worst approach to call me, I still digest to say, well, something must be behind it. Gbogbo èèyàn kọ́ ló lágbèkalẹ̀ ọ̀rọ̀. So if someone is descending on me or coming harsh, I don't really read the harshness or read meaning to the approach. I look at the content, what that person is trying to communicate. If it's making sense, I will overlook whatever approach, even if it's not favorable. But if it is not making sense, I will just take my stand and do what I need to do. And that is how to move in life. You don't just go by the ovation. Ovation ló pa wọ́n àtàwọn tó dé láàrin méjì tó lọ ń fọ́ fún trick. And no matter how close me and someone is, even York Daddy, the day I see York Daddy trying to boss me or trying to give me some instruction or try to want to use money to want to cage me somewhere, we will just part our way. That is what happened between me and Lagata. We part our way. Mi ò lè gbà. I can't allow anyone to just want to cage me and want to now give me instruction or give me a duty to. And I have so many people that are falling victim saying the same thing, that they don't even know how they find themselves in that shoe. And that is to say that such approach is not a good approach. I can't be having all this style of slavery style of approach to issues, and it is not it can't be well. It can't be well with two of us if you're having that, because you can't just boss me. You can give me advice, you can guide me, you can call my attention. You don't tell me, why do you have to do that? I told you this, I told you that. You are changing. I'm a grown-up man, for crying out loud, and I want to grow. If I want to grow, I would rather listen to your attention and grow. You cannot want to say that I want to grow under you, and the next thing is to begin to tell me, don't pick that call, don't do that, block this person, don't talk to this person, avoid this person. And, I'm telling you, have you done what I asked you to do? I don't understand that kind of life. I love freedom. Oh. Mo like freedom, go. And it's a pity that some people have lost their freedom in the name of whatever that has led them to it. Maybe because of the things they got, maybe because of the money they were paid, maybe because they want to get more, or maybe because they don't have a job to give them their daily job, and the person that will be giving them want them to do some certain things. So for me, I will just say congratulations to those that have gotten their brain. Congratulations to those who are not pushover. Congratulations to those who will digest issue before they now conclude or jump into conclusion. And congratulations to those who will not be, you know, who have not been getting carried away with the ovation and the crowd. Tricks everywhere. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí manipulators kí wọ́n da brain yín rú. Finally, Ọlọ́run tó ti ń jàjà Ifá lọ́ba, á continue àti máa jà, because we cannot think justice and not remember the father. Reason is that Mohbad that we want to get justice for, kò sí nǹkan tí Mohbad fẹ́ fi justice ṣe mọ́. Is gone, is gone. If you get justice today, Mohbad is gone. The only person that will benefit that justice is the good family he has left behind. Because none of the family seems to be forthcoming except the Baba that is last man standing. We will not do justice without remembering that man. And until we get justice and that man is satisfied and say thank you all, I don't think we are there yet. So in order for us to get there, we need to shun these people who have come out to say they are worse and come out to bring their evidence. Guresi, I don't think you need to worry yourself. And tẹ́mi àti Guresi bá close the level kan. Although I see the level here, but I know if we are close to that level, kò cost me anything láti sọ fún Guresi, as old as he is, to say, "Ah, ẹ̀gbọ́n, kí ló máa ń ṣe yín náà? Ẹ jókòó jáde, ẹ̀yin náà ẹ máa báyọ̀ sọ̀rọ̀, a máa gbọ́, ẹ̀ẹ́dẹ̀ adẹ̀ ń sọ tiwa fún yín, ẹ gbọ́, ó yẹ jókòó, ẹ̀mí ní jẹ́ kẹ́ jáde, ó yẹ wá jáde ńgbà kí n máa wò yín. Ẹ fẹ́ kí n tì yín sórí àga yẹn àbí?" That is a relationship kind of stuff. That doesn't mean rudeness. It is a situation at that moment that warrants some certain things. How do Guresi now relate that to say we still not me? Even if he's saying it at that moment, it's just the situation of the moment that is bringing that issue. It is not in any way meaning that I'm now caging Guresi to say I want to beat Guresi. Ṣé mo tó lọ́jọ́ orí ni? On a normal ground, tó bá fẹ́mi àti Guresi lẹ̀, tí ó bá ṣe pé bóyá mo I can't Get him unaware, ṣé mo lè ná ni? Except n bá unaware, maybe from the back or behind, or maybe he's not even aware I'm coming. But one on one, I don't think so. Though mi ò bá jà rí o, mi ò lè sọ, I may defeat him, I don't know. But I'm just giving an analysis that some things are not just what we call it. They now going about saying, "Oh no, Baba, ah, àwọn kan tẹ̀ tún sunkún wèrè. Ah, I'm beating that Baba right now. Ah, they have beaten that Baba right now." I don't know. I don't get it. Ṣáwọn èèyàn ò ní social life ni? They don't understand social relationship. They don't understand. The day I was in Lagos, myself, Guresi, Baba, and some other people, we were there in one restaurant, and after we had an interview on the radio, we sat there, we were gisting, joking, like, I can see the relationship between two of them. I can't even understand it any longer. Like, the bond is so tight. Even when we are saying Baba ẹ jẹun, Baba could not eat. I go, "Okay, jẹ́ kí n try tea." Baba took the tea, wọ́n drop ẹ̀. Ẹ jẹ́ kí n, Baba kí lẹ fẹ́? He was just asking for everything and he was not taking anything. Baba was asking for everything. Ẹ gbélé ìwà, ẹ bá mi mélè, tó bá fẹnu sí, I can't eat again. Okay, ẹ tún fún mi ní tea náà, tó bá fẹnu sí, mo ti lose appetite. I ask, kí ló ṣẹlẹ̀? It was Guresi that said, "Okay, Westo, má dára ẹ láàmú mọ́, bàbá yìí ò ní jẹun. Jẹ́ a lọ bá bàbá get bọ̀ọ̀lì, bàbá like bọ̀ọ̀lì." Mo ní ẹ really? The moment Guresi mention bọ̀ọ̀lì, bàbá was just laughing, smiling. And we just called the driver, ibikíbi tẹ́ bá ti fẹ́ bá a rí bọ̀ọ̀lì ẹ lọ rà wá. Until we get bọ̀ọ̀lì, Baba could not even eat anything. That is a relationship that has existed. And I keep wondering why they were coming about to say, ah, eh, oh, ah, oh no, Baba. I don't get it. Ẹ jọ̀ọ́, anybody that doesn't want to disturb himself to just know who he listens to and what gets him emotion. Go and have a brain of your own. It's very, very important. That makes you a strong man, that makes you a strong woman, and that makes you a great person. And that is what I want to tell our people. Don't forget, tomorrow is my birthday. I want to celebrate. And ẹni tínú bá ń bí can stay off. Ẹni tínú ẹ̀ bá dùn can come around. Whether I'm going live, whether I will join people's life, I don't know yet. But whichever way we guide, we dey, and we look up to God, and God will continue to be in control and lead us aright. Thank you all. God bless you. I want to mute for now. God bless everyone who has, you know, who in one way or the other have been doing their best to ensure that this justice is achieved. And by God's grace, achieved. And by God's grace.
They were like 5, 10 years older than me because I move with older people. I don't move with people that are lesser to me. I move with older people. And I know the level of relationship I have really built with them. In fact, if we go to parties, wọ́n máa ní baby sister friend, baby sister friend ló máa ń pè mí. A jọ máa ń tatọ́ sórí agbo ni wọ́n náwó, mo náwó. We relate well, we talk well. I'm very, very loose with them in talking. So I see no reason why this one should be an issue, for crying out loud. Gurexi has been moving with Baba. He knows in and out of Baba. He knows what he wants. He knows what he wants to eat. He can as well do whatever he wants to do because he's been with Baba. And you're not coming up and bringing shit for us to believe. Who is going to believe that kind of shit? You could hear Westo.
Sorry, Your Highness, let me quickly say this before you continue.
Baba,
Sorry again, my sorry for the outburst. The whole thing got on my wrong side. Olaide is not covering anybody and is not covering anything. Olaide was just saying that I could have done it in a better way instead of just getting angry and all that. And it was just because the message that this nincompoop sent, he was lying on me. And I'm going to have this thing recorded. I'm going to record the show. He lied again. Nǹkan tá a máa ń sọ nìyẹn. You're lying again in just a show that everybody is listening. You are quoting what I never said. You understand? That really got me angry. Olaide is not covering anybody up. We respect whatever we did in the old critical thinkers This thing, anything that has happened has happened. We've moved. We are not the kind of people that will start going back to charts and start opening charts. I will leave Peter Petkej in the hand of God, that God should judge him and the role he played in that old critical thinkers, and God should judge me also. So thank you very much. You can continue.
Honorable York. That is the issue. That is what we're just talking about. Lies, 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 lies. People are so gullible. They prefer to lie on people. Eh? Iroju koroju, daylight robbery, daylight lies. Eh? Is enough for ones to be angry? It's enough. How can you, Madam vet? I'm going to say it out. I'm going to be angry. So that was just what happened. Please, on behalf of Honorable York, is we are sorry. But at least ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ó yẹ ká máa gbé fún àti quiet jù for all this nincompoop, like York used to say. They are all nincompoops. We've been so quiet for them. So they thought they can just come and rubbish things on us. They thought they can just come and lies on us. And that is what we're just saying. That is what is happening. Pẹ̀lú Gurek Lagata lying profusely. Ẹ báwo ni irọ́ ṣe máa mú aṣọ tó máa fi gbé èèyàn wọ̀ wá dẹ̀ máa parọ́ mọ́ èèyàn? That means you are bad from the onset. You know what you want to do. You are a bad person. You are a backslider. That is what you are. So that means nobody can trust you. Nobody. Let me tell you something. If you don't know it, go and write it down. Since tó ti gbé gbogbo ọ̀rọ̀ yẹn tó ti gbé jáde, nobody can ever trust you again. I myself, if I'm to be one of your friends, if I'm to be the platform you do go to, I'm not going to believe you. I want to distance myself from you because you are a liar. O lè parọ́ kí òkú jí, òkú yẹn dẹ̀ máa jí báyìí, ó máa bojú wẹ́yà ní Lagata, why lies? Why you lying? Kókú yẹn tó padà lọ sùn. So back to what I was saying before I was that was breaking, talking. Anybody, it depends on the level of your relationship with that person for you to be open up. See both of them, if there is no connectivity, that is, go and look at connectivity, the meaning of connectivity. You will understand it's because they have mutual, as in connectivity between both of them. That is why they could relate to each other, and that is what is happening. Eh? Dumb score. You don't think you cannot bring that kind of shit to us and you expect us to believe? Hell no. Ó wá ṣe cut and join, cut and join, cut and join. See, you have failed woefully. You have failed woefully. I don't know how you can redeem your image. Láti àná tó ti ṣe nǹkan tó ṣe yẹn, your image has gone down the drain. If you don't know it, whoever that is pushing you, that is applauding you, they are lying. Wọ́n tì ẹ́ síwájú wo, wọ́n ti yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ if you don't know it. Wọ́n gbá ẹ síwájú, wọ́n yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀. No one will ever believe you. And if I may advise you right now, the best thing for you to go is to back out. We don't need people like you. We don't need you. We need the true justice seeker. That is the people we need. We don't want you anymore. Ẹ ò ń ṣe mí, ò ń gbà mí. Irú yín dẹ̀ sì pọ̀ ibikíbi tí gbogbo yín bá ṣì wà lórí platform. Gbogbo yín ò ń ṣe mí, ò ń gbà mí, tẹ́ ń record èèyàn kiri. Ojú yín wọ́n máa fi wọ̀n lẹ́yọ kọ̀ọ̀kan. Ìdájọ́ Ọlọ́run tó ti dé sí orí gbogbo yín. If you know you are tired of this justice, why don't you leave? Ẹ kúrò now. Ṣé wọ́n bá ní tọ́fà ni ní tọ́ya ni? Is it by force? Ẹ̀yin lọmọ yín kú ni. Kọ̀mídà nínú gbogbo ọ̀rọ̀ yìí, bàbá fún yín ní lẹ́tà ni. Ṣé wọ́n fún yín ní application letter ni? Ẹ̀ẹ́dẹ̀ kúrò. There are so many things that everybody can do. Why you just like, ah, ẹ̀ẹ́dẹ̀ tọ́ra yín di gummies kalẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ gum mọ́ orí nǹkan tí ò yẹ kẹ́ gum mọ́. What is it? What is wrong with all of you? Why can't you sit down and think and think that, am I doing the right thing? Is this the right thing that I'm doing? I thought we are all learned. Tó bá tẹ̀ jẹ́ pé ẹlòmíì kan sọ òyìnbó ni kò mọ nǹkan tó ń sọ. Ẹlòmíì kan gbọ́ English ni ẹlòmíì ò wà learned. Eh? Why are we like this? Yoruba, why are we like this?
Ẹni tó wà at fault, you are not putting accusing finger on that one. Bàbá oníbàbà, the only man standing, the only man that is looking for justice for his son. Àdẹ̀wà ń bàṣẹ. Do you know when ìgbà tí Gorexi tó sọ ọ̀rọ̀ yìí, that was the stage when Baba was like, wọ́n wà nínú vulnerability wọn gangan. Anything can happen. You are not recording everybody. Ah, wo, Shori, this one that you have done, if you know the wrath of God that has been on you since yesterday, ò ní wò tán. And gbogbo yín tẹ máa ń record èèyàn yẹn, Ọlọ́run mọ ọ̀nà lẹ́yìn. Gbogbo yín and whoever lórí Omas, whoever tó bá lọ ń DM Omas lórí nǹkan tó ti sọ, because she only came out to say her truth, and she has the right to collect her penny. She has the right to collect her money to the penny because she worked for it. You begged for it. You asked for it. And you are meant to pay her. A kì í da relationship pẹ̀lú begging. They are two different things. Fún mi yàtọ̀ sí yá mi. Are you dumb? Fún mi yàtọ̀ sí yá mi. It's because you are shameless. If you are not shameful of this act, wà á ti lọ message ẹ pé, "Okay, let's come to agreement. How do you want? Okay, this is the way I'm going to give you back." You are still messaging our sister. Aláìlójútì ara Galatia. Eh? Aláìlójútì ni ẹ́. Ìwọ tí wọ́n lè, I'm not even proud of you as a Yorùbá. Ẹ̀yin èèyàn burúkú, ẹ̀yin èèyàn kéèyàn, ẹ̀yin àfibi ṣólóore. Baba trusted you, but you betrayed him. Some of your friends, they trusted you. Gurexi trusted you, but you betrayed them. Èṣù ni ẹ́. Èṣù is still better than you. Satan is still better than you. If they see snake and see, and you, ó yẹ kó kọ́kọ́ mú ẹ, kó pín ẹ, kó kún ẹ, kó kó ẹ sínú sack. I detest you. I won't say I hate you. I detest you ever since I've heard this voice note since yesterday. Idiot. Aláìnírònú ara Galatia kò lè ṣiṣẹ́ agùnmánìyẹ. You are living in council house. You cannot walk as big as you are. You and Karimo, ọ̀dẹ̀ ni ẹ́. Ó ń pè kí Karimo 30 something, you 44. Ó rí ilé ayé ẹ báyìí, my sister. Ọ̀dẹ̀, olè, ọ̀fọ́n, idiot. Sorry, justice for my sleep, because we, our man ṣiṣẹ́. I came back from work, I could not sleep because of this. Justice for my sleep. Gbogbo àwa táwa ní London, a máa mú ẹ. Àwọn obìnrin London a máa mú ẹ. O ò lè jẹ́ lọ. Ṣó ti gbọ́? O ti ń ṣe gbogbo tó ti ń ṣe pẹ̀lú àwọn obìnrin. This one will be the last that you will ever do. Silly man, idiot. Ẹ ṣe jàre.
Pọ̀ o. Ẹ bá tap, ẹ pa tap, ẹ pa tap, ẹ pa tap.
Princess Louis ló ń sọ̀rọ̀. Your Highness.
Lélẹ́yìí is not your highness. Mo ti gboyè ni mà.
Ẹ̀hẹ́n, mo ṣáà tún wá yín pé bo lẹ lọ.
Mo school, I'm in school.
Àárí Louis lórí bíi.
I'm in school and we are having exams, so that was why I stepped back.
Oh, all right. Yeah.
Nǹkan tó ṣẹlẹ̀ ní.
Okay. All right.
Wọ́n tún ti gboyè kóyè.
Ẹ má ṣàṣeyọrí o, ẹ ṣé mà.
Àmì máa ẹ ṣe mà, thank you. Àwa ń kàwé ni, àwọn ojú àwọn èèyàn kan, wọn ò lè ṣiṣẹ́, wọn ò lè lọ sí school.
Yes.
If we ask him the time tó ti wà nínú UK tó wà, did you upgrade yourself? Kò ní lè sọ̀rọ̀. You can't upgrade yourself. Irú yín ló máa ní kẹ́ ẹ upgrade ara yín, ẹ pa tap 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 pa tap pa tap pa tap go lè upgrade ara ẹ̀.
Ó mọ lẹ́tà kọ kiri láti lé àwọn èèyàn kúrò níbi iṣẹ́.
Sure.
Ó mọ lẹ́tà kọ láti lọ lé àwọn èèyàn kúrò níbi iṣẹ́. Iṣẹ́ kan tó gbà nínú UK nìyẹn. Wọ́n ti mọ ibi iṣẹ́ wọn báyìí. Bá ṣe lé wọn kúrò níbẹ̀ ló ń wá.
Mo ti screenshot yín o, Your Highness. Mo ti screenshot yín o.
Ẹ pa tap, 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 ẹ pa tap.
Kì í ṣe Ẹ pa tap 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 pa tap pa tap. Kí ẹjọ́ mà, kí ló ń jẹ́ pa tap pa tap? Ṣó ń ta kókó ni? Ṣó ń ta páàpù ni? Kí ọmọ lè kọ, kí ọmọ lè sọ simple English.
Ọwọ́ láti snell ẹ máa fi bẹ̀rẹ̀ yẹn o, lòun ló máa ní pátá, ẹ pátá, ẹ pátá, ẹ pátá.
Pa tap, pa tap, pa tap, pa tap. Ọ̀nù tap ni. Gbogbo nǹkan ló fi bàjẹ́, gbogbo nǹkan ní òde àfi olùgbọ̀n sẹ́nu.
Fárùngbọ̀n ẹ̀, ó kàn lọ fi kí náà filter cover bẹ̀ ni ó ti fárùngbọ̀n nígbà tí iná ti wọnú rùngbọ̀n ẹ̀, ó wà ti fa.
Mọ́mí ẹni náà ti wọnú orúngbọ̀n ẹ̀.
Honourable York Daddy, ẹ kúṣẹ́ o.
Gbẹ Honourable York, ẹ̀rọ ọmọ bó ṣe dùn, ẹ̀rọ ọmọ bó ṣe set.
À, ẹ fẹ́ pa Làgàtà ni, ṣe fẹ́ pa Làgàtà ni?
Ẹ̀rọ ọmọ bó ṣe set. Àtọ́báyá máa ní òun ló fẹ́ fọwọ́ kàn, òun ló fẹ́ fọwọ́ kàn.
Làgàtà.
Irú ń borùn níbo ló wà? Irú ẹ òòrọ̀ ọmọ ni òwò orí sexy man. Look at sexy man. Ẹ ọ̀dẹ̀.
Ẹ wò ó, ẹ wò ó, Ẹni sùúrù o. Ah, orí bíi orí platform gbóná láàárọ̀ yìí. Honourable York Daddy, ṣé ń ṣe àsúntà máa jẹ ni àbúrò wa nílẹ̀ wa lọ dákẹ́? Gbúrò yín ṣàsùn lẹ́ ń ṣe ni.
Mo ń try láti ṣe grill fún party BJ alẹ́ ni. We are getting set for the party.
Oh, that's so.
So eléré ṣe.
Kí ni mo ṣe, Sister Olúwatósìn?
Ẹ má dá York Daddy lóhùn, ọmọ ṣẹ́ ní ṣe ló bẹ̀rẹ̀ sí ń gbọ́ àwọn látàárọ̀ bí.
Come on, come on.
Ah, mo mọ̀ pé tó bá jẹ́ pé nǹkan kan tí York Daddy ò ní ṣe ni pé kán parọ́ pé wọ́n ń grill.
Ah, hey.
Nǹkan kan dẹ̀ ni mo mọ̀ York Daddy ò lè torí pé ó fẹ́ dáná fún yàn kó lọ mọ́lé wọn. Kò lè sọ pé mo ń dáná fún ẹ. Ah, mo dẹ̀ ti bá ẹ ṣe rice and beans o. Ṣé mo lè gbé wá bá ẹ níbi iṣẹ́? York Daddy ò ní ṣe yẹn, kò ní ṣe yẹn láéláé. So mo jẹ́rìí àwọn nǹkan kan tí York Daddy lè ṣe. Mo ń ṣe bíi pé mo wá ní à ẹ wò ó bó lẹ wà, mo wá sí bá yín dáná. Ọjọ́ tí Làgàtà kúrò Nàìjíríà lọ UK, ó dà pé èpè náà fi sìn. Èpè náà fi sìn. Ọmọ tó ní òun 44 years. Wọ́n dẹ̀ ní the last time tó ti ṣiṣẹ́ was in 2016. 2016 to this day. Kéèyàn má fi ọwọ́ ẹ̀ ṣe nǹkan kan, ó kàn máa ṣe régbe régbe. Kí ló le tó yẹn? Ó dà bí bọ́lọ́run ṣe fi kú bo ìyá Làgàtà láṣìírí. Greatest thing tọ́lọ́run lè fi ọ̀nà èèyàn lọ́lọ́run fi ọ̀nà ìyá Làgàtà.
Mummy ayé kò tọ́.
Ẹ́n?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. Nǹkan tẹ́ sọ nísìnyí ni mo fẹ́ sọ̀rọ̀ lé pé 2016 mo ń ṣe 4-day shift. Nínú 4-day shift mi, mo tún ṣì máa lọ sí school 2 days, and during that 4 days yẹn ni màá tún lọ sí school Monday to Monday, Tuesday I will go to school. Then tí n bá kúrò ní school, I will go to work lálẹ́ because I'm a night staff. I will go to work. Then in the morning I will come back home, shower, go to school, and after school I will come go back to work. Ó di Thursday, I mean, ó di Friday kí n tó ṣe sùn ilé tí mò ń gbé. That means I want to upgrade myself. Ó wá wà a man 2016, shameless human being. Ẹ máa sọ̀rọ̀ lọ́mà.
Ọmọ tán bí fún ọmọ tó ń gbé kiri, wọ́n ní ọmọ yẹn is just 14 years. So now ọmọ yẹn wà 5 years nígbà tí Làgàtà ti ṣiṣẹ́ gbẹ̀yìn. 5 years nígbà tí Làgàtà ti gba iṣẹ́ gbẹ̀yìn. Mo dẹ̀ mọ̀ pé ọgbọ́n tó ń dá bíi pé òun ò ní ṣiṣẹ́ so that òun ò ní san child support lórí ọmọ yẹn. Ó gba ọmọ yẹn, ìyá kan ló bòun àti Làtí o, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ náà kàn lọ bí wọn fún. Ó gba ọmọ yẹn, ó wá ń tọ́jú ọmọ yẹn lọ́wọ́ ìyá ẹ̀ so that wọn ò ní sọ pé kó máa sanwó fún ìyá ọmọ yẹn. Ó wá ń gbé nílé council house. 20 kí nìyẹn o? Was it 2014? No, not 2014, 2012. Mo wá sí UK pẹ̀lú àwọn ọmọ mi. Mo wà lótẹ́ẹ̀l. Cousin mi kan wà ní London, ó wá ní kí n wálé, òun gbé council house pẹ̀lú ìyàwó ẹ̀. Ó wá sọ reason tó fi ń gbé council house fún mi pé òun wà ní school, ìyàwó ẹ̀ ń ṣiṣẹ́ ní bank, òun dẹ̀ ń pay out of pocket because international student ni. Ó ti ṣe masters ló wá ṣe ní London, ó wá rí i pé tóun bá parí masters yẹn, òun máa ní láti padà sí Nàìjíríà. Ó wá lọ bẹ̀rẹ̀ school of nurse ní London. That was 2012 tí mo wá. Bí bọ̀bọ́ yẹn ṣe parí school yẹn tó ríṣẹ́ tó dáa, ó kúrò ní council house ní 2015. 2015, wọ́n wá ṣe bẹ̀rẹ̀ sí bímọ pẹ̀lú ìyàwó ẹ̀. Ìwọ wà ní London, 2016, 9 years minus Lagata age then. Lagata will be around 34 years or 35. Kò dẹ̀ rí ayé ẹ̀ tó. Ó wá ń gbé ọmọ kiri. Ọmọ tí o ò sure pé wọ́n ni bàbá ẹ̀, because àwọn obìnrin tó ti fẹ́ ẹ, wọn ò lóyún nílé ẹ̀. Ẹni tó wá ló lóyún tó fún ẹ lọ́mọ yìí. Tẹ́lẹ̀ kò dé ni ó kàn sáré kọjá, ó dẹ̀ gbọ́mọ ọwọ́ ẹ̀ pé wọ́n ló ní. How are you sure? O ní àyè láti máa lọ gbogbo platform bí ìgbóná. Ẹni tó bá pàdé ẹ̀ á rò bóyá òun pàdé èèyàn, kò ní mọ̀ pé iná lòun pàdé. Ẹni tó ń ba ayé èèyàn jẹ́ ni ẹ́. Gbogbo àwọn tán ní experience ẹ, kò sí ẹnì kọ̀ọ̀kan tó lè sọ pé à ibi báyìí ló dáa sí. More than two or three people came here this morning. I was under the comment section and I was listening to what everybody was saying. Kò sí ẹnìkan tó lè sọ pé káre nínú ayé ẹ̀. Not one person. From being a beggar to a liar to a thief to every bad name nínú Justice for Mohbad. Ó mo ti máa ń tẹnu mọ́rọ̀ yẹn, and I remember tó nígbà tó rí pé àwọn èèyàn like Westo àti Gift àti gbogbo ẹ̀, ó dá platform yẹn sí méjì, ó kó half lọ. Westo ó di platform ẹ̀ mú, ó rebrand ẹ̀, ó tún bẹ̀rẹ̀. Àwọn tó tẹ̀lé ẹ lọ, regret náà fi bá kúrò lórí black app. Kò sẹ́nì kankan tó lè, you don't have any trait of leadership in you. Tó bá wá rẹ́ni tó ń da fún, inú á máa bí ẹ. Tó bá rẹ́ni tó manage life ẹ̀, tó plan life ẹ̀, inú á máa bí ẹ. If you can go to the extent of going to people's workplace, how devilish can you be? Tó jẹ́ pé o mọ̀ pé source of income ẹni ní ìwọ ò dẹ̀ tiẹ̀ o ò try, even tó bá ló jẹ́ UK citizen, o ò try láti strive kó jẹ́yàn nínú UK yẹn. Olóòní kí ni wọ́n ti ń porúkọ ẹ̀? Olóòní foundation, olóòní NGO beggy beggy. You go and beg people, steal from people to come and shine at home, káwọn èèyàn lè sọ pé ó dáa fún ẹ. Àní ilé tó ilé council house yẹ pé £40 ló máa san bẹ́ẹ̀. Nǹkan tá a gbọ́, £40 péré náà request from you lóṣù. Wọ́n dẹ̀ tún sanwó oúnjẹ fún ẹ. O depend solely on government. That's why tí bá ti rí àwọn èèyàn kan tó yẹ pé tán bá ní àwọn wọ Gucci, tán wọ Louis Vuitton, tán wá ṣe rédèrèdè, mo máa ń wò pé ah, tó bá lówó láti ra méjì Gucci àbó lówó láti ra mẹ́rin Louis Vuitton, o ò ní láti máa display ẹ̀. People will know that that's your trademark. But àwọn tó bá ti struggle tó ń ra ẹyọ kan yẹn, wọ́n máa fẹ́ sọ fún wa pé this is how big we are. This Lagata issue open my eyes, open my everything about me, that téèyàn bá débì kan, kó rọra máa rìn, kó ṣa àwọn èèyàn tó máa pè lọ́rẹ̀ẹ́ ẹ̀. And I thank God when I come to this Justice for Mohbad, the only person I met and I quickly dissociate myself with is Joker. Because mi kì í fẹ́ kẹ́ lọ gbóhùn mi níbì kan kí n máa sọ pé, "Ah, justice for Mohbad," after 2 months kí wọ́n sọ pé, "No, no justice, ẹ lọ ṣe kí no." Mo máa ti ro ọ̀rọ̀ mi dáadáa kí n tó ṣubú lu nǹkan tí mo fẹ́ ṣubú, because mo mọ̀ pé tí n bá ti fẹsẹ̀ sí, it's to the end. Mi ì mọ ibi tí wọ́n á ti lọ play ohun Jokem nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ justice for Mohbad, tó ti wá máa play ohun ẹ̀ recently. Mi ì mọ nǹkan tó máa feel nínú ẹ̀, that lady and several others tí mi ò dé platform wọn, that they were shouting justice for Mohbad, bàbá ọmọ nǹkan kan, and today kán play wọn kan wá. Ṣé wọ́n fẹ́ máa sọ fáwọn èèyàn pé àìgbà yẹn àwọn ọpọlọ wọn ò pé, àwọn ò mọ nǹkan táwọn ń ṣe? That sometimes mo máa ń rówó lọ́kàn mi pé báwo làwọn èèyàn yẹn ṣe bára wọn níbi tó bára wọn. Their integrity needs to be questioned. A ti wà lórí justice for Mohbad for a long time, and we are praying that justice is served. So why ta máa jẹ́ pé a máa sọ̀rọ̀ àwa di pé ẹ A bẹ̀rẹ̀ sí ní parọ́. We start twisting Baba's word against him, and then we are expecting him gbogbo nǹkan tó mọ̀ kó wá sọ lórí bíbá yìí. Ṣáàgbà àti dé court ni. Ẹ wọn ò tiẹ̀ ní sùúrù kan dé court kó wá gbọ́ pé à ókè o, bàbá ló má dà tó ṣá ẹ̀jẹ̀ tán ló previously o, bàbá ló ṣá ọmọ òun náà. Wọn ò ní sùúrù mọ́ just because ẹnìkan wá ó buy loyalty yín with nothing, with peanuts. Wọ́n ti fún yín ní 100,000, 200, ẹ máa yí ẹnu padà, ẹ máa ṣe béèrè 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 like owó yẹn ò ní tán. Owó dancing, iyì dancing. Ẹ wọ àwọn tó dúró. You have no respect again. You don't, gbogbo relevance yín ó ti lọ pẹ̀lú owó tẹ́ gbà. Ọlọ́run ṣàánú gbogbo wa. Thank you, Honourable York Daddy o. Ẹ̀yin tẹ́ dúró tẹ́ gbọ́ gbogbo ọ̀rọ̀ lady yẹn, ẹ̀yin tẹ́ gbọ́ gbogbo ọ̀rọ̀ ex girlfriend Làgàtà, torí mo kàn gbọ́ díẹ̀, mo dẹ̀ lọ tún ṣàwọn nǹkan míì. Lady yẹn tí ó ti wá sọ nǹkan tó mọ̀ nípa Làgàtà. Ẹni obìnrin tó bá wà lórí platform tó bá tún fọ̀ fún Làgàtà ńgbà náà, á ti mọ̀ pé ájó ní nǹkan kan wá. Ẹ ti gbọ́ gbogbo beginning and the end Làgàtà ń bì. Ẹ ní láti máa sọ pé Làgàtà ló kù. Kò sí nǹkan kan lára nǹkan tó ti yọ nǹkan tó dáa lára ẹ̀ kúrò, tó ti kù nǹkan tí ò dáa.
Ikú ẹ̀gúsí.
Chaff ni Làgàtà.
Ikú ẹ̀gúsí.
Tí ò wúlò fẹ́ni tì mọ́ òun ni Làgàtà. So any woman tó bá ní ẹ ọ̀rọ̀ ẹ ó parọ́ fún kó parọ́ fún ẹ mọ́ o. Ẹ ti gbọ́ gbogbo ẹ̀ ń bí ilé ni. Tó bá lọ ní òmò wọn ara ẹ tó jẹ́ Làgàtà ló kù. Àwọn tó dẹ̀ ti kó sí lọ́wọ́ ń sìn tó yín sọ pé ẹ don't contribute any, don't contribute like Esmelo tó sọ pé don't contribute money if they say they want to do bone, don't contribute money. Ní mo gbọ́ voice note ẹ̀ lánàá, mo rẹ́rìn. Mo ní when people are putting money in GoFundMe and Access Bank, how much did Naimoli contributed? This same lady was the one that come and say, I know Peter not Agbakaba. Look at this, it's Agbakaba, my uncle. Nígbà tọ́lọ́pàá ń lé ẹ kiri táwọn èèyàn ń disturb ẹ tó claim o ò ní uncle Àgbákòbà mọ́ ń gbà yẹn. That was when you were trying to see if you can get money from the PS. And I quickly said it that those that moved to PS side and at the tail end of when the Baba Olowo was not giving money, ẹ ti ṣòfò because kò sówó ńlẹ̀ mọ́. If PS can start asking for 4 million, then how much is 4 million in pounds? It's less than £2,000 now. Tó lè máa bèrè lọ́wọ́ chairman tí wọ́n rán lódìndí Àbújá mọ̀ pé ò lè rówó ńlẹ̀ mọ́. Ẹ wo ní Molly ń ó ti di nuisance lórí bíbá ẹ̀. Ó ti bẹ̀rẹ̀ sí í sọ nǹkan tí ò yẹ kó sọ. Don't contribute money o. If they say there is nothing called DNA, ẹ jẹ́ ká lọ ká dé. Ẹni they say they are for one chemical. They cannot. Ẹ jẹ́ ká you are not. Nǹkan tó kàn máa ń dùn mí ni pé you are jack of all trade and master of none. When you are talking of CNA, people will think you are CNA. You are talking of a computer analyst, people will think you study computer. When they are, you know everything, but you don't have anything. Eh? Bó ṣe rí bí o bá ṣọ̀nù lẹ̀wọ̀ tó lórí lọ́pàdé Làgàtà ní airport, mo rẹ́rìn pé ṣé Bọ́lá Tinubu ló ń bọ̀ ní bí gómìnà Lagos State ló wọ àpò ẹ̀wà ló lọ fi pàdé ẹ̀. That's the best of the best to go and represent you wherever you go. Ìwọ́n tó jẹ́ pé ìyá ẹ̀ lówó, bàbá ẹ̀ lówó, you are from a family where you don't spend your salary, o tún ń bẹ̀bẹ̀ fún gift lórí bíbá yìí. We see everything. Àfi tá a bá fẹ́ sọ̀rọ̀. But I just want to say to myself and to everybody that love Baba Mohbad wípé Ọlọ́run á dúró tì wá, a máa ṣe dé, a máa ṣe dópin. Because the best thing we can do is to stand with the truth the man have been telling us. Baba have been telling us the truth, and the truth is just unraveling who some people really are. Ẹ wo irú Lagata, everywhere you want to get the first hand information to go and do what he's doing right now.
Bọ̀ Ọlọ́run bàbá lọ́ba tí mo máa ń sọ fún wa pé ẹ lọ research yẹ o. Ọlọ́run ẹ̀ máa ó máa ń jà o táwọn èèyàn mọ̀ ṣe rí bó ṣe ẹrí bí tó lẹ Làgàtà mọ́. I'm every member of Critical Thinker here. Me, I don't know member of Critical Thinker, and it's paining me. I am praying for all of you that ilé àti ọ̀nà yín ò ní bàjẹ́. You are the one that make us to see Làgàtà clearly o. Ẹ̀rí Critical Thinker ló sáré lé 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 bó ṣe máa penetrate, tó máa mọ̀ wọ́n, tó máa ṣe. And there was a day lórí láti fẹ́ àwọn ọ̀dà láti I can tell you I know the people in critical.